Arábìnrin.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ dákun, iye bàbá Jaska sí bẹ́ẹ̀ lé.
Bàbá alájọ wọn wà nílé.
Ok. Arábìnrin, ẹsẹ̀ arábìnrin dẹ̀jọ́ ẹsẹ̀ àtàpàkò rẹ̀ jọ ẹsẹ̀ Jaska.
What?
Ẹ dákun arábìnrin, ẹ jẹ́ ìwojú yín. Mo gbé Jaska wo, tó bá fẹ́ kí construct ẹlẹ́ni ẹlẹ́ni ṣíkiri tí bẹ lórí rẹ̀ yìí o. Ah,
Bàbá fọyọ́mù yóò fẹ́ lé mi lójú kú ni. Bọ̀ ìtókè náà, mo rò bóyá kí n dé kí wọ́n fún ẹ lówó ẹ ní.
Láti ní oṣù keje.
Ṣé o fẹ́ gbọ́? Àjọ máa lọ nìyẹn. Sórí òní on the 10 oṣù kẹsàn-án ọdún 2022.
Òkàrè.
Ó ní Umu Hani Àríkẹ́, ìyẹn ọmọ àfa ọ̀kan làwọn Yusufu ń ló ń ṣe ọjọ́ ìbí.
Àríkẹ́.
Kámọ́ waste time. On behalf of stepmother, ìyẹn ìyálé ìyá ẹ̀ tí orúkọ wọn jẹ́ Haji Mariam, pẹ̀lú ọkọ wọn náà tí orúkọ wọn jẹ́ àfa ọ̀kan làwọn Yusuf, wọ́n ní ká wish ẹ̀ ní.
Happy birthday!
Long life and prosperity.
Ẹ̀ẹ̀kan ṣẹ́rìtì.
Okay. Ìgbọ́dún ní ṣàdúrà sí.
ọdún kan Wò ó, lágbára Elédùmarè, Àríkẹ́ tí ń sọdún ọjọ́ ìbí ní èyí on the 10 September 2022.
Exactly.
Lágbára Elédùmarè, àlàkúrègbè ò ní gbé ọ níbẹ̀.
Amina.
Ìyá rẹ ò ní fojú sunkún rẹ.
Amina yàlà.
Ìyá ìyá ìyá.
Ẹ step mother.
Ṣẹ́fúnmọ́dà rẹ.
What?
Kò ní kú kò jíjì.
Àmì àmì, ó ti dé, òsè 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 ẹ̀ ń sọ bó ṣe.
Ẹ owó àjọ mi gbọ́ ló wá fẹ́ kó àjọ mi kalẹ̀. Ah,
Bàbá fọ́yẹ́mu, ó máa ràn mí lọ́wọ́ tó bá ti di 2050.
Ẹ. Daska, Daska, má jẹ́ ìran ayé lọ́la sí ọ. Daska, sọ fẹ́ ṣe mí lẹ́sẹ̀ lọ́la wá. Daska, sọ fẹ́ ṣe.